Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn yín lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, máa bẹ̀ yín, máa dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ bí like button orí fóònù yín àti bí subscribe orí fóònù yín láti lè máa gbádùn mi lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan. Báṣọ̀run Ògúnmọ́lá.
1 Ní ilẹ̀ Yorùbá ìgbàanì, ní ìjọba Ọ̀yọ́, àwọn jagun àti olóyè ló ń ṣàkóso pẹ̀lú agbára àti ọgbọ́n náà lọ. Olóyè ńlá ní Báṣọ̀run Ògúnmọ́lá, ẹni tí a mọ̀ sí akíkanjú àti olóyè ogun. Wọ́n bí Ògúnmọ́lá sí ìdílé tí ó ní ìtàn ogun, sì dàgbà pẹ̀lú àkíyèsí ìjàjọ́ láti kékeré. Ìdájọ́ wọn ní ìrẹ̀lẹ̀ àti ìgboyà ju wọn àti ìgboyà ju. Nígbà tí Ògúnmọ́lá di ọ̀dọ́, ó bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ àwọn ọmọ ogun Ọ̀yọ́. Ní gbogbo ogun tí ó bá lọ, ó máa ń fi ara hàn gẹ́gẹ́ bí akíkanjú tí kò bẹ̀rù ọ̀tá. Nípasẹ̀ ìgboyà rẹ̀ àti ọgbọ́n ogun, Ògúnmọ́lá bẹ̀rẹ̀ sí gbajúgbajà. Àwọn olórí ogun bẹ̀rẹ̀ sí gbà á gẹ́gẹ́ bí ẹni pàtàkì nínú ìjọba. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́gun, wọ́n yàn án sípò Báṣọ̀run, èyí tí ó jẹ́ ọ̀kan lára àwọn ipò tó ga jùlọ ní Ọ̀yọ́. Ipò yìí mú kí ó di olùkópa pàtàkì nínú ìpinnu ìjọba. Gẹ́gẹ́ bí Báṣọ̀run, Ògúnmọ́lá ní ojúṣe láti ṣàkóso ogun àti láti dáàbò bo ilẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ olóyè tí kò fẹ́ àìdájọ́, ó sì máa ń dáàbò bo àwọn ará ilẹ̀ rẹ̀. Ní àkókò kan, àwọn ìlú kan bẹ̀rẹ̀ sí dákẹ́dákẹ́ kọ ìjọba Ọ̀yọ́. Ògúnmọ́lá rán lọ sí ogun láti tún ìbáṣepọ̀ àti àṣẹ padà. Ní gbogbo ogun wọ̀nyí, Ògúnmọ́lá fi ọgbọ́n hàn, kì í ṣe pé ó kàn jagun, ṣùgbọ́n ó tún mọ bí a ṣe ń ṣètò ogun dáadáa. Ọ̀pọ̀ ìṣẹ́gun ló ṣe, tí ó sì mú kí orúkọ rẹ̀ di olókìkí káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí bọ̀wọ̀ fún un gẹ́gẹ́ bí akíkanjú gidi. Rí lẹ́yìn ìpẹ̀yà ogun, Ògúnmọ́lá tún kópa nínú ìdàgbàsókè gọlọ. Ó rán àlọ́ láti mú àmì fáńbẹ̀chẹ́. Ó tún jẹ́ olóyè tí ó mọ ìṣèlú, tí ó mọ bí a ṣe ń darí ènìyàn pẹ̀lú ọgbọ́n àti ìtẹ́lọ́rùn. Bí ó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ jagunjagun, Ògúnmọ́lá mọ̀ pé àlàáfíà ṣe pàtàkì ju ogun. Ó mú ṣiṣẹ́ láti. Àwọn ọmọ ogun rẹ̀ fẹ́ràn rẹ̀ gan nítorí pé ó máa ń tọ́ wọn bí bàbá, kì í ṣe bí olórí tó ń fi agbára jẹ wọn. Nígbà tí ìṣòro bá wáyé, Ògúnmọ́lá kì í ṣe ẹni tí ń sá. Ó máa ń dojú kọ ìṣòro pẹ̀lú ìgboyà àti ọgbọ́n. Fọ́ ìtàn rẹ̀ di àpẹẹrẹ fún àwọn ọ̀dọ́ Yorùbá pé ìgboyà àti ọgbọ́n lè mú ẹni dé ipò gíga. Ní ìparí ìgbé ayé rẹ̀, Ògúnmọ́lá ti fi orúkọ rere sílẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú, olóyè àti alákòóso rere. Àwọn ènìyàn tẹ̀síwájú láti sọ ìtàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣiṣẹ́ takuntakun fún ilẹ̀ rẹ̀. Títí di òní, orúkọ Ògúnmọ́lá ṣì ń jẹ́ kí àwọn ènìyàn rántí ìgboyà àti ìfaradà. Ó di àmì pé ẹni tí ó ní ìfẹ́ sí ilẹ̀ rẹ̀ àti ènìyàn rẹ̀ lè ṣe ohun ńlá. Nítorí náà, ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá kì í ṣe ìtàn ogun nìkan, ṣùgbọ́n ìtàn ìgboyà, ọgbọ́n àti ìfẹ́ sí ìran ẹni. Ẹ ṣeun fún fífi àkókò yín gbọ́ ìtàn yìí. Má ṣe gbàgbé láti fẹ́ràn, ṣe àlàyé, kí ẹ sì pín án fún àwọn mìíràn.